Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Muhammad ibn Abdullah wa ala alihi wa sahabi wa wala. Akudede wòye. Nípa ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́ tí Sheikh wa Dr. Sharaf tí ó ṣẹlẹ̀ ń bi ẹkú ọdún wọn tí wọ́n ṣe. Àwọn tí wọ́n bí ní ìbéèrè. Alákọ̀ọ́kọ́ náà, tán bá ní pé ní ẹbọ wo ni wọ́n ń ṣe nílùú báyìí, ó yẹ kó ṣe pé n tó máa wá sílẹ̀ àká ìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni pé ẹbọ tí gbogbo wọn jọ ń ṣe tó jẹ́ bí àjogúnbá. Sórí ẹbọ tí gbogbo wọn jọ ń ṣe kọ̀kọ́ sí Ìlọrin náà, tó wá jẹ́ àjogúnbá kò tún sí Ìlọrin, ó di méjì. Walillahi alhamdu wal minna. Ẹ̀yìn wọn ṣe fáàrí lọ béèrè wò ọ̀pọ̀lọpọ̀ ń tó wà lọrin, lọ́pọ̀lọpọ̀ wọ́n wá nítorí jihadu sógun ẹ̀sìn láti wá ja ẹbọ lógun ńlẹ̀ Yorùbá tó kù. So wọn kò sẹ́nìkan tó gbé ẹbọ wá bẹ́ẹ̀. Wọn wá ní ẹbọ kan lágbèjúwe nísìnyí àsọjọ bí Ọ̀ṣun Òṣogbo ni wọ́n lọ́jọ́ tí wọ́n ń ṣe lọ́dún. Wọ́n dẹ̀ ní ààyè ń sacred ààyè ní lọ́dọ̀ wọn, tẹ́nìkan kan ò gbọ́dọ̀ débẹ̀ anyhow. Tó yẹ pé bí èèyàn bá débẹ̀ gan lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìròyìn gbé pé àwọn kan lọ́bẹ̀, wọ́n ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́, wọ́n ṣe nǹkan tí ò bá kinní nì mú. So ká mọ́ àmọ́ fààyè kan sọ bẹ́ẹ̀ bí òkè sóbì ńlọrin pé wọ́n ń bọ, subhanallah, kíní wọn bá làákàyè lọ, kò bá ń tán pè ní ìmọ̀ pé àwọn èèyàn ń bọ nǹkan lọ. Torí kí ló fà ní pé ní ẹ lè rí àkókò, ẹ lè rí ọdún tí wọ́n ń bọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé àwọn oní wọ́n ń bọ, àwọn ẹlẹ́bọ, àwọn Kìrìsìtẹ́nì Celestial, àwọn ni wọ́n mọ lọ bẹ̀, àwọn náà mọ wókè káàkiri, wọ́n náà mọ gbọ́ mountain, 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 mountain of fire of miracle, àwọn ni wọ́n sún débẹ̀ wọn. Àrínú àwọn táwọn náà ń pera wọn lẹ́ àfáà nílọrin táwọn náà mọ lọ bẹ̀ o. Bẹ̀tọ̀ ohun ti bẹ́ẹ̀ náà, ẹ lọ́wọ́ àwọn tó jún jálà ìbínú tó jẹ́ àwọn àfáà mi nu wọn náà táwọn náà wọ́gi lérò nǹkan bẹ́ẹ̀. Ẹ̀dá sọ̀rọ̀ nípa pé ó kù nǹkan míì. Ẹlẹ́ẹ̀kejì mẹ́ni pé ní ẹ̀dá gbé báyìí, ziyaratul kubur, ká lọ visit sàárè. Ní gbogbo ayé ni wọ́n ti ń ṣe orígun mẹ́tẹ̀ẹ̀ta tá a máa ń gbà visit sàárè. Orígun ìkúnní òun náà ni pé ní a fẹ́ lọ visit ẹ̀, ká gba wá sí ń bẹ̀, ká sálámù sáwọn ará bẹ̀ gẹ́gẹ́ bí sunna nẹ́bì. Ànábì pèpè sílẹ̀ náà sì máa lọ, kò sí èèwọ̀ ń bẹ̀, kò sí mi tí ṣe yín òun ayé. Irú ẹ̀ ni pé a lọ sí Maka, a bá lọ sí Madina, a wá lọ sí Jabal Uhudu, a lọ sí Bakiya kọ́ ibi tí wọ́n ṣe àwọn sàhábà nẹ́bì sí, èyí ò náà máa bá wọn lẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ orígun ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ní ká débẹ̀, ká máa wá ṣe àdúrà pẹ̀lú ìgbàgbọ́ wípé ní ibẹ̀ làdúrà ó ti gbà. Eléyìí àwọn àfa wọ́gi lé bẹ́ẹ̀. Ǹjẹ́ a lè fi ọlá òkú tó wà ń bẹ̀ tọrọ? Kì í ṣe pé ní ká máa fi búra síwájú Ọlọ́run pé Ọlọ́run, mo fi lágbájá búra síwájú kó ṣe nǹkan báyìí, mo fi lágbájá kọ́ Ọlọ́run kó ṣe báyìí, àmọ́ Ọlọ́run wọlá lágbájá. Mọ́ọ́dì khilaf láàrin àwọn àfa, mọ́ọ́dì khilaf láàrin àwọn àfa. Orígun ẹlẹ́ẹ̀kejì nu tí wọ́n ṣe ń bẹ́ẹ̀ lọ́run tó ń ṣe ń lu mi náà káàkiri, lọ wò ó káàkiri náà, tẹ bá dé Egypt ẹ bá rú nǹkan bẹ́ẹ̀. So káwá ní pé òòṣà tí wọ́n ń ṣe ń lọrin nù ni, ṣé gbogbo ọmọ Ìlọrin ni wọ́n ń ṣe? Ṣé n tán fi pinlẹ̀ tán pè níjọ́sìn Ìlọrin nìyẹn? Kò tún bá a múlẹ̀ kejì. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta ni pé ká débẹ̀, ká mọ wá pé ń tọ́wọ́ nu sàárè gangan gangan, ikú òun ló lè ṣe, òun ló lè ṣe nǹkan báwọn là ń pè. Orígun à ń visit sàárè òun ọ̀pọ̀ ńlọrin dáadáa, kọ́dà ọmọ primary school máa ń lọ. Mọ̀ọ́rẹ́ tí gbà táwa náà primary school ń gbà wọn, olójú ẹni tí mo wá sáré ẹnìkan káàkiri sàrà àníní nídàkọ̀. Bẹ́ẹ̀ náà àwọn ààyè kan káàkiri ọ̀sẹ̀ tó bí ẹ bá lọ bí ilé bí Ansaru Islamu, ó lókè Àpòmù, ó lọ léèwé alórí, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ti mọ̀ pé mo súnmọ́ àwọn bíi mi fẹ́ mọ̀ sọ ọ̀rọ̀ wọn tán pátápátá bá ká yan bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ káàkiri bẹ́ẹ̀ ká máa wá pé tó wà nù sàárè èyí náà kìí sì lọrin nìkan ni wọ́n ti ń ṣe. Káwá kí a tún wá wí gan pẹ̀lú ká wí délẹ̀délẹ̀, ara àwọn tí wọ́n ń ṣe ń lọrin naam, àmọ́ àwọn tí wọ́n ń ṣe ń lọrin, wọ́n sì ń ṣe ń lu mí náà. Ká lóun ní bá gbà lérò pé ṣé nǹkan tí wọ́n ń ṣe pé ẹbọ wo ni wọ́n ń ṣe ń lọrin, ẹ̀já wí pé ní ẹbọ wo náà lọ kára ẹ tó yẹ kí wọ́n tún ṣe irú bẹ́ẹ̀ ńlọrin. Tán bá ní ẹbọ wo ni wọ́n ń ṣe ń lọrin yìí ni pé tí ó pé Ìlọrin nìkan ló ní tẹlómi ọba ni ó ti yé báyìí nísìn. Ẹ̀dá kò ń bẹ̀ wọ́n. Àwọn ni wọ́n tún dákọ̀ orò náà, ẹ̀mọ́ tán ń pè lóró nù orò. Ẹ̀dá kun torí Ọlọ́run, ìjọ wo ló ṣẹlẹ̀ nínú ayé pé ní wọ́n ṣe ìṣèdè ńìlọrin? Ẹ wo ọba Ìwó, Ọlọ́run bá wa ṣe dáadáa fún bàbá yẹn, jazakallahu khairan, ọba àsán lẹ́sàn dáadáa. Ẹ̀gbọ́n tán ń gbógun ti ọ̀rọ̀ orò, tán ń sọ̀rọ̀ nípa orò ń pè ní ẹ tó bá fẹ́ sọ orò kì í sí bí táyé lajú dé mọ́ yìí. Ẹ̀kọ́ mọ̀ pé kí náà ń pè ní orò náà, ẹ mọ́ títí nǹkan bẹ̀, kí náà ń pè lóró? Ẹ̀kọ́ gbé sórí gun náà pé orí tán ń pè ní orò ní pé ní ìṣíde yóò ṣẹlẹ̀, àbí kó ṣe wípé ní alẹ́ ni wọ́n ó ṣe, obìnrin ò gbọ́dọ̀ rí, kò sínú kẹfẹ́ ńlọrin.
Wọ́n gbọ́dọ̀ máa kún níta máa kùn tí wọ́n máa dún hun hun hun. Irú kẹ́ bẹ́ẹ̀ náà kò sóhun náà lọ́rin, kò síbi ẹ̀ ti rí tọ̀. Bákan náà ni pé ní wọ́n ní àgàn, àwọn tó máa wà ní àwọn elétò rẹ̀. Ẹ dákun, ta ni wọ́n fi jolóyè àgàn nílọrin tẹ̀fí ni wọ́n sọ̀rọ̀? Tó bá wá ṣe wípé ní àwọn kinní kan bẹ báyìí yẹn fẹ́ ṣe ìyàwó ń pè ní bí orò ilé àbí nǹkan kan, bí ẹnìkan wá kọ́ mi mọ́ post kinní kan wá comment kan pé nìyẹn ọ̀dà ọmọ ọba Ìlọrin tó di kinní mẹ́sàn-án kọ́ al-khalkhal ní pẹ̀lú nǹkan bẹ́ẹ̀. Ìmúra àwọn ọjọ́ òun tá a kàn wò pé ní à báwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n ṣe ń gbà wọn rèé o, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ ká máa rántí wọn. Máa áfìrì lásán lẹ́yìn ìhàgùn máa áfìrì lásán ni asùlù fíhì kò sí nǹkan tó ṣe eléwọ̀, torí pé lábẹ́ àṣìyá ló wà. Àfi tá a bá tó rí náà ṣùbáyìí pé náà ṣùbáyìí ló ṣe déwọ̀, tá a bá ti rí ọ lọ ìpín yẹn nínú ìtàn mọ̀ ṣe nìyẹn. Mo fẹ́ sọ ni o ìpè bóyá ọkọ ìyàwó ẹ̀wọ̀n ní bá ń lé yọ sàlà bí ìyàwó sá lọ, gbogbo orú nǹkan báwọn náà nígbà tán bá ti táàgì ẹ̀ mọ́ wípé aburú kan ní ó mú jáde àbí àǹfààní kan ló gbọ́dọ̀ mú wá. So àwọn tó bá ń ṣe, ẹ lọ ṣèwádìí wọn. Àwọn tó bá ń ṣe, ẹja rí wọn pé àwọn eléyìí ni wọ́n ń ṣe orò tí Yorùbá tó ń pè lóru ńlẹ̀ Yorùbá gẹ́gẹ́, orò ńlẹ̀ Yorùbá kò sí ńlọrin. Ẹja sọ mí. Bákan náà, eégún, wal iyadhu billah, a'udhu billah, a'udhu billah, kò sí, kò sí. Tó bá wà, àwọn ibi tí ó padà di Ìlọrin, ẹ̀hìn mas'ala ní orígun bẹ̀rùn á wàá gbé e sí abẹ́ orígun wípé hududu wo ní Ìlọrin ni, kí náà ń pè ní Ìlọrin lánàá, kí náà padà ń pè ní Ìlọrin lẹ́ni yìí náà. Ṣe rí àwọn al-qura al-mujawira, àwọn gbèríko tí wọ́n jẹ́ tán jẹ́ kàràkàrà Ìlọrin, bíi Sàwó, bíi Ládùbà àtàwọn míì náà. Sàwó ń bọ̀, wọ́n ní àwọn ga tí wọ́n ń ṣe Ládùbà wọn láwọn ẹbọ táwọn wọ́n sì ń gbégún tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ká máa wò pé ntọ̀ torí pé ní wọ́n padà bá Ìlọrin náà pín local government, ẹja gbé mọ́sálà ń padà pé ní ẹ̀sùn Mọ́kà, ẹ̀sùn Mọ̀dínà. Kí ni hududu Mọ́kà lánàá? Ǹjẹ́ ìbàjẹ́ wọbẹ̀? Rárá. Tí ò bá ti wọbẹ̀, níta mọ̀ dúró nù wípé ní bí ìbàjẹ́ ṣe pọ̀ tán pé Saudi ṣe bàjẹ́ tó kọ̀ wọ ohun tó jẹ́ àwọn ààlà Mọ́kà lánàá, bẹ́ẹ̀ náà ń gbòòrò Ìlọrin lé nìyí. Kódà tán bá ní pé tẹ́ ẹ bá wọ Ìlọrin, ṣọ́ọ̀ṣì ti pọ̀ ń bẹ̀, ẹ sọ fún wọn wípé ní Ìlọrin ti Gèrè Álímì kọ́ o, Ìlọrin tí ìlú kúndé ni. Ìgboro Ìlọrin, tá bá ń ka ìgboro Ìlọrin, tá ń ka ìgboro Ìlọrin, kò sí bí ó ti rí ṣọ́ọ̀ṣì ń bẹ̀. Tá bá ń ka ìgboro Ìlọrin, kò sí bí ó ti rí eégún tó ti rí orò àbí kíní kankan bẹ̀. So eléyìí kò lọ́rọ̀ wípé ní bẹ́ẹ̀ àwọn pàtàkì abẹ́ǹsẹ̀ kíní kan, ẹja yanjú ẹ̀ kó clear, ká yẹn pé ń bó lọ́rọ̀ ń lọ, ń bó lọ, ń bó lọ. So ní tá àmọ́ àwọn sọ náà láì mọ iye gbà, àyè sì a sì dákẹ́, a sì ní dákẹ́. Nígbà tá a bá ti rí bàjẹ́ kan lọrin, a máa ń pàkíyèsí rẹ̀. Gbogbo àwọn tán máa ń lọ wẹ̀ sí odò àti sọ láì mọ iye gbà, káwọn náà kú ń di rẹ̀. Ẹbọ àjọṣe tó jẹ́jẹ́ máa ń lọrin kò sí o. Òòṣà tán máa ń bọ ńlọrin rèé, àbí orò tán máa ń bọ ńlọrin, orò wọn ńlọrin rèé, kò sí. Tẹ bá nípa àwọn kan ṣe nǹkan báyìí bí ìyàwó wọn, tẹ bá débò mí àwọn ò ní ṣe é. Tẹ bá débò mí olùmọ̀jù ìdílé òun lọ, ẹ lọ wá pìlẹ̀ ìdílé òun bo ni wọ́n ti wá. So ó yàtọ̀ sí pé lápèjúwe nísìnyí, nǹkan tó da gbogbo èèyàn pọ̀ tó yẹ pé ọba ìlú náà gbọ́dọ̀ bá wọn ṣe ń bẹ̀, kò sí. Àwọn ìlú kan tó yẹ pé wọ́n fẹ́ bọ Ṣàngó nísìnyí, ọba gangan gangan òun ní mọ̀ pé ọlọ́mọ Ṣàngó ìlú ìyún báwọn nísìnyí, kò sínú kẹfẹ́ ńlọrọrin. So tá a bá gbé wọnú afárò wípé ní àwọn èèyàn máa ń bẹ lórí kí làwọn tó bá jẹ́ olórí wọn ń ṣe lẹ́sìn, á padà wípé ní ọ̀yá nǹkan wo là ń ṣe ńlọrin tọ́ba lọ́rin ò lè má participate ńbẹ̀. Wọ́n wà ní tọ́ba kú alẹ́ ọdún Rọ̀mọ̀dọ́nù kọ̀ọ̀la àbọ̀túnla, wọ́n máa ń ṣe challenge ń gbòòrò Ìlọrin táwọn ọmọ kékeré ọkà Kùránì mìíràn ti participate ńbẹ̀ rí, kọ́dà wà lọ́rin ó gbé wa lẹ́sẹ̀ lọ́dún náà lọ́hùn. So àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tó jẹ́ bí nǹkan ẹ̀sìn bí nǹkan ẹ̀sìn ni wọ́n ń ṣe, ẹ̀ ní rí ẹbọ àjọṣe. So irú ẹni tó lọ síwájú dókítà tó ń lọ sọ àwọn nǹkan tó ń sọ yẹn, ó yẹ kán mọ kí náà ń pín ní ìbéèrè tí wọ́n ń béèrè. Bákan náà ni pé Alwalid ọlọ́ba sí dáadáa fún Dr. Sharaf náà fúnra wọn náà ẹ lórígun bíi irú àwọn ìbéèrè yìí, wọ́n ní mọ̀ jù wá lọ o, àfa wa ni wọ́n o, wọ́n wá lè lẹ́rìí fún èmi ò mẹ́nìkan tá níbi ṣàkóso lè wá fún pé lágbájá máa lọ lu yín, wọn lọ ṣe dáwà ń bẹ, tó wá kọ́ béèrè pé ní ẹbọ wo ni wọ́n ń ṣe ń lu yín tó mọ̀ ṣe dáwà against rẹ̀. Tó bá wà tó bá ti gbé dandan gbọ́dọ̀ mọ ẹbọ tí wọ́n ṣe ń lu yàn kó tó kọ́ nìkan mọ̀ lọ ṣe dáwà against nǹkan náà. Ẹ̀rí pé àwọn táwọn náà ń jáde oníṣòwò kálukú náà kàn sọ ohun tó rò pé orí báyìí, orí báyìí, orí báyìí ni. Ẹ má máa sọ nǹkan tí yóò da gbogbo èèyàn pọ̀ mọ́ nǹkan tó dà wọ́n pọ̀ mọ́. Gbogbo ẹni tó dáwọn tó ní bá dẹ̀ fọ́ọ̀lù sírù nǹkan bẹ́ẹ̀, bóyá ó ń jálà bí ẹ́ Àwọn ológun tó ń lọ ṣe ẹgbẹ́ múlẹ̀, ẹgbẹ́ awo, ẹgbẹ́ ògùn káàkiri náà, tó ń pè ní aláàfáà, táwọn náà padà wá wọ́ọ̀kì, tó ń padà wá ṣiṣẹ́ wọnú ara wọn pẹ̀lú àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà tán yìí lọrin ká, tán padà wá ń gbèrú nǹkan bẹ́ẹ̀ wọlé. Irú yín náà níwọ̀nba, irú yín náà lẹ́gbẹ̀ẹ́ kejì, ẹ̀yin náà ń tàbùkù lọrin, ẹ jáwọ́ ń bẹ́ẹ̀. Ẹ̀yin náà ń tàbùkù lọrin, ẹ jáwọ́ ń bẹ́ẹ̀. Kán fẹ́ dákọ̀ àfa kan máa dákọ̀ bí ògùn, bí pàrọ̀, bí òǹdè, bí nǹkan nǹkan máa kọ̀ lẹ́tọ̀ọ́, kọ̀ dáa tó. Ẹ̀dá lákìyèsí rẹ̀. Èébú àlọ́ ntàjàpá àbọ̀ǹtà ní ká ní pínpà tá à ń pariwo, tá à ń wí láì mọye ìgbà ni òǹkálùkù bá ti dẹ̀yìn, tó kálukú náà ń gbógun tì ní, tó kálukú ọ̀dà kíkọ́ kan wá, irú nǹkan báyìí gan kò ní jẹ́ nǹkan tó padà wá dàbò. So irú ìbéèrè báwọn níta gbangba bẹ́ẹ̀, tí ó bá jẹ́ fàdíhà, Islam ò retí nǹkan bẹ́ẹ̀. So wípé wọ́n á ń ṣiṣẹ́ bọ̀ kan tó wá gbajúmọ̀ lọ́rin, mi ò mọ̀ o. Ẹni tó bá jọmọ̀ lọ́rin, tó bá mọ irú ẹ̀, kó wá wí jáde. Irú ziyaratul qubur ní sàkíyèsí sọ́nà mẹ́ta, sọ̀nà mẹ́ta ní sìkò síbi wọn ti ń ṣe nínú ayé, kẹwàá forí ẹ̀sọ̀ lọ́rin nìkan. Kọ̀jọ́ ìgbà tá bá ń ṣe Ọ̀ṣun Òṣogbo, kọ̀jọ́ ìgbà tá bá ń ṣe Ọ̀ṣun Ṣàngó, kọ̀jọ́ ìgbà tá bá ń ṣe Ọkọ̀sìn nílẹ̀ Ìjẹ̀bú ń bí, àbí tá bá ń lọ sí Ìmọ̀sán, tá bá ń lọ sí àwọn tán máa ń ṣe lóríṣiríṣi nì, kọ̀jọ́dún Ògún tó jẹ́ pé alájọṣe ni nílùú bòmíì gan, nílùú ibi táfà míì náà ti jáde, ní tí wọ́n ṣe ń bẹ̀ worst jù báwọn lọ. Gbogbo tá ni wọ́n ṣe ń lọ ní pátápátá iná ṣe ń lu bòmíì náà. Èyí táwọn tó wá ń ṣe lápapọ̀ náà tó wọ́n bẹ tó pé nípìnlẹ̀ wọn ò gbọ́dọ̀ mọ̀ ṣe ń bẹ ń lu bòmíì náà. Ẹ̀dá gbé látòrí eyín náà, ó tó kó àmọ̀ ṣe tí ò kárí gbogbo èèyàn. Tó lè ta wí, èmi ò lẹ́nì kankan bú o, mi lẹ́nì kankan fèsì fún. Àmọ́ ntọ́ bá rí bẹ́ẹ̀, ntọ́ bá fẹsẹ̀ múlẹ̀ ní ká sọ. Wa idha qultum fa'dilu, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ ṣe déédéé. Ọmọ Ìlọrin yìí ní ẹ̀ lákìyèsí irú nǹkan tá à ń pariwo náà nù ní dọ́bà tí wọ́n, inú nǹkan tí mo sọ láìpẹ́ yìí, dọ́bà tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà, ẹ lákìyèsí, ẹ fura. Ní 20s, ní year 2000, ní 2000s, nígboro Ìjẹ̀bú Òde ń bí ojúde ọba tán ṣe, kọ́dà ọba Àwùjalẹ̀ máa wé láwà ní ọ̀yá ọjọ́ bẹ́ẹ̀ mọ́ lóde níyì. Díẹ̀díẹ̀ nǹkan máa bẹ̀rẹ̀ lójú yẹn pẹ̀lú dáadáa. Tí ó bá ti lẹ́sìn inú, tí ò sí nǹkan tí ń gọ́fà tí ń darí rẹ̀, tí ò ti sí òfin tó dé, yóò padà máa yàwọ́ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ẹ lọ wò nísìnyí, ìmúra ní kálukú padà máa lé látara àmúra, nǹkan mi ọmọ wọ̀, nǹkan mi ọmọ wọ̀, nǹkan mi ọmọ wọ̀, tí padà wá di aburú pátápátá. Ẹ̀dá lákìísí, ẹ̀dá ṣọ́ra o. Àwọn tán láwọn ń lóògùn, tán ń sóògùn díẹ̀ díẹ̀ yọ padà wá di aburú, padà wá lágbára débi pé ní ẹlòmíì padà wá di ẹlẹ́bọ ń di oògùn, ẹlòmíì di òpùrọ́ ńbẹ, ó di 419, ó di jàgùdá ńbẹ, wọn àjáwọ́ ńbẹ mọ́ o. Ẹlòmíì padà dá pa yẹn. Irú nǹkan ló ṣẹlẹ̀ ńjọ́ òní iná gbogbo nǹkan tí ó mọ dọ̀tí, tí ó mọ dẹ́ntì méjì, kọ́pọ̀lọpọ̀ wa náà jìnnà sí kó tó di pé ní àfikún àbí àyọkú yóò mọ̀ wá máa bá. Ọlọ́run kó ṣàánú wa, kó fẹsẹ̀ wọlé déédéé. Hadha wa sallallahu wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahbihi wa man walah. Wa subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.